Wàhálà ń bọ̀ ọ́, àwọn ọlọ́pàá ti gbé àbúrò Mohbad nítorí ikú ẹ̀gbọ́n rẹ̀. Èyí lohun tí wọ́n rí. Àṣírí tú, èyí lẹni tó yọ orin Saheed Òṣùpá tí Portable lò. Àwọn olólùfẹ́ Saheed Òṣùpá ti yarí o, a ò ní í dáríjì Portable àfi tó bá ṣe kinní kan. Nítorí ìgbéyàwó Priscilla ọmọ Ìyábọ̀ Òjó, ààrẹ Tanzania ń bọ̀ ní Nàìjíríà. Ó ṣẹlẹ̀, Mercy Aigbe bú sẹ́kún gbaragada ní pápákọ̀ òfurufú. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀rọ̀ ikú Mohbad táwọn aráàlú kan fi dandan lé pé wọ́n gbọ́dọ̀ mọrú ikú tó pa á àtẹni tó wà nídìí rẹ̀ tún gbọ̀nà míì yọ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹta ọdún yìí, pẹ̀lú bí àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ láti Zone 2 Oníkan nílùú Èkó ṣe gbé àbúrò olóògbé àtàwọn méjì míì tí wọ́n sì kó wọn lọ sí àgọ́ wọn níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò báyìí. Èyí kò ṣẹ̀yìn fídíò kan tí wọ́n ní Àdúrà tí í ṣe àbúrò Mohbad ní lọ́wọ́, léyìí tó ṣàlàyé irú ikú tó pa ọmọkùnrin olórin náà, ṣùgbọ́n tó purọ́ pé òun kò mọ nǹkan kan nípa fídíò ọ̀hún. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ní Àdúrà pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ń pè ní Ibrahim Kọ́lé-Oṣó tí gbogbo èèyàn mọ̀ sí King White àti ọmọkùnrin kan tó ta fóònù fún torúkọ rẹ̀ ń jẹ́ Dàmọ́lá Àyìndé lọ sí kóòtù. Ọ̀rọ̀ fóònù kan ni wọ́n ló di wàhálà láàrin Àdúrà àti Dàmọ́lá Àyìndé yìí pẹ̀lú ọkùnrin òṣèré ilé wa ní Yomi Fábíyì. Kó tóó di àsìkò tí ọ̀rọ̀ náà délé-ẹjọ́ ni Yomi Fábíyì, ẹni tó jáde síta tó sì bẹ̀rẹ̀ ìwádìí fúnra rẹ̀ lórí ikú tó pa Mohbad, sọ pé àbúrò olóògbé ìyẹn Àdúrà ní fídíò kan lọ́wọ́ èyí tó lè tàn mọ́lẹ̀ sí ohun tó ṣẹlẹ̀ sí Mohbad kó tóó di pó kú. Yomi ní fúnra Àdúrà ló bóun sọ̀rọ̀ pẹ̀lú ìtàkùrọ̀sọ kan táwọn jọ ní pé òun ní fídíò bí Mohbad ṣe kú lọ́wọ́. Ó wáá béèrè fún mílíọ̀nù 3 náírà kó tóó lè fi fídíò yìí sílẹ̀. Àṣírí yìí ló mú kí Yomi Fábíyì kọ̀wé ẹ̀sùn tako Àdúrà lọ́jọ́ 13 oṣù kejìlá ọdún tó kọjá lórí àṣírí tó wà lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n tó ní àfi kí òun gba mílíọ̀nù 3 èyí tó ní kó fi san bitcoin fóun dípò owó gidi. Àṣírí yìí ló mú kí Yomi Fábíyì kọ̀wé ẹ̀sùn tako Àdúrà lọ́jọ́ 13 oṣù kejìlá ọdún tó kọjá lórí àṣírí tó wà lọ́wọ́ rẹ̀ yìí, ṣùgbọ́n tó ní àfi kí òun gba mílíọ̀nù 3 èyí tó ní kó fi san bitcoin fóun dípò owó gidi. Ṣùgbọ́n ńgbà tàdúrà ń fèsì sọ́rọ̀ náà, níṣẹ́ ló sọ pé òun kò fìgbà kankan sọ fún Yomi pé òun ní fídíò kan lọ́wọ́. Ó nírọ́ lòṣèré náà pa mọ́ òun. Ọmọkùnrin yìí lòun ti ta fóònù òun fún Dàmọ́lá Àyìndé, àti pọ́mọkùnrin yìí ló bá Yomi sọ̀rọ̀ láti dọ́gbọ́n gbowó lọ́wọ́ rẹ̀, kì í ṣe òun. Nígbà tí Yomi ṣàtẹnumọ́ pé Àdúrà ló fi ìtàkùrọ̀sọ náà ránṣẹ́ sóun ló mú kí Àdúrà gba kóòtù lọ, tó sì fẹ̀sùn bani lórúkọ jẹ́ kan Yomi àti Dàmọ́lá. Ó ló fẹ́ kó sọ́ọ̀lọ̀ bòun lọ́wọ́, ó sì fẹ́ kóun purọ́ mọ́ra òun. Ọmọkùnrin yìí láwọn kan ló wọnú àkáǹtì òun lórí TikTok lọ́nà jìbìtì. Bẹ́ẹ̀ ló ní kí Yomi tọrọ àforíjì lọ́wọ́ òun ní gbangba, kó sì san bílíọ̀nù 1 náírà fóun fún àbánilórúkọjẹ́ náà. Ìgbẹ́jọ́ tí Àdúrà pé Yomi Fábíyì àti Dàmọ́lá Àyìndé ló wáyé nílé-ẹjọ́ májísíréètì kan tó wà lọ́gbà nílùú Èkó, ìyẹn lọ́jọ́ 19 oṣù yìí. Lẹ́yìn tígbẹ́jọ́ ọ̀hún parí làwọn agbófinró tí wọ́n ti farapamọ́ sínú ọgbà kóòtù náà kó àwọn èèyàn yìí, Àdúrà, Kọ́lé-Oṣó àti Dàmọ́lá, tí wọ́n sì gbé wọn lọ sí Zone 2 ní Oníkan nílùú Èkó. Ẹkún ni ìyá Mohbad tó tún bí Àdúrà bú sí, tó sì ń pariwo nínú ọkọ̀ tó wà pé kí gbogbo ọmọ Nàìjíríà gbà òun lọ́wọ́ Yomi Fábíyì o. Olóṣèré náà ló ṣètò bí wọ́n ṣe wáá jí ọmọ òun gbé, tóun kò sì mọbi tí wọ́n kó wọn lọ. Àbọ̀sẹ̀dé ní gbogbo ọmọ Nàìjíríà ẹ gbà mí o, Yomi Fábíyì àti Sam Jojo ni wọ́n wáá gbé ọmọ mi o. Òun ló sọ pé kí wọ́n wáá gbọ́mọ mi, mi ò sì mọbi tí wọ́n gbé e lọ o. Ọmọ mi ò ṣohunkóhun fún wọn o, ara rẹ̀ ò sì yá, wọn ò gbọ́dọ̀ ṣohunkóhun fọ́mọ mi o. Dàmọ́lá, ìwọ ló kó mi sínú gbogbo wàhálà yìí o. Òkú Mohbad máa bẹ́ ẹ jà gidigidi. Akéde Àríyá gbọ́ pé àwọn ọlọ́pàá Zone 2 tó wà ní Oníkan ni wọ́n wáá kó àwọn èèyàn náà lọ fún ìwádìí, kì í ṣe pé wọ́n jí wọn gbé gẹ́gẹ́ bí ìyá Mohbad ṣe ń sọ. Bákan náà ni Yomi Fábíyì ti sọ pé káwọn èèyàn má ṣe dá ìyá Mohbad lóhùn o. Ó lóun kò mọ ohunkóhun lórí báwọn agbófinró ṣe wáá kó àwọn èèyàn náà. Tẹ́ ò bá gbàgbé, nínú oṣù kìíní ọdún yìí ni Yomi Fábíyì pe ìpàdé oníròyìn kan níbi tó ti fẹ̀sùn kan Àdúrà pé ó ní àwọn ẹ̀rí kan nípa ikú Mohbad lọ́wọ́, tí ìyá ọmọ náà sì ní irọ́ ni Yomi ń pa, ọ̀nà láti kó bọ́wọ́bọwọ́ bo Àdúrà lọ́wọ́ kí wọ́n lè bá a mú un ni. Àwọn olólùfẹ́ Saheed Òṣùpá yarí, a ò ní í dáríjì Portable o, Àfi tó bá ṣe kinní kan. Ẹnu tí ìgbín fi bú òrìṣà náà ló fi ń gbolẹ̀ níwájú rẹ̀ báyìí, pẹ̀lú bí ọmọkùnrin olórin tó dàbíi pé wọn ò fàkísà jó lẹ́nu kékeré nì, Habeeb Òkìkíọlá Ọlálọ́mí, ṣe tún gborí ayélujára lọ tó sì ń tọrọ àforíjì lọ́wọ́ ọba orin, ìyẹn Saheed Òṣùpá, pé kó dáríjì òun. Ó dà òun pọ̀ mọ́mọ́ tán lórí àwọn ọ̀rọ̀ tó ju ẹnu rẹ̀ lọ tó sọ sí àgbà olórin náà lẹ́yìn tó lo orin rẹ̀ tán. Lọ́jọ́ kejì tí Portable bú Saheed táwọn olólùfẹ́ rẹ̀ tún máa ń pè ní Mátàgbàmọ́lẹ̀ ní àbùṣídìí, tọ́pọ̀ èèyàn sì kẹnu bò pé ìwà tó hù náà kù díẹ̀ káàtó, ló lọ́ọ́ ṣe fídíò kan níbi tó ti ń bẹ àgbà olórin náà pé kó jèbùrẹ́ awo olùgbẹ̀bẹ̀. Ó ní kó má bínú lórí gbogbo àwọn ọ̀rọ̀ tóun sọ sí i. Portable ló nínú fùfù lòun, òun sì ti sọ tòun. Ọmọkùnrin náà ní nítorí owó lòun fi sọ ohun tóun sọ. Ó ní kí King Saheed Òṣùpá ọba orin dáríjì òun o. Ó nígbà tóun fẹ́ gbowó tí wọ́n ní wọ́n ti yọ orin náà ló ká òun lára. Portable ní kí Saheed Òṣùpá da òun mọ́mọ́ tọ́. Ṣùgbọ́n kò jọpọ̀rọ̀ náà tọ́nú àwọn olólùfẹ́ Saheed o. Inú ń bí wọn gidigidi sí Portable fún ìwà àfojúdi tó hù ọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló sì ti jáde tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa ohun tó ṣe yìí. Bẹ́ẹ̀ ni wọ́n jáwé akíwọ́wọ́ fún un pé kó lọ ṣọ́ra ẹ̀. Wọ́n ní bájà rẹ̀ bá ń sinwín, ó yẹ kó mojú iná ni. Àwọn kan nínú wọn tiẹ̀ sọ pé bí wọ́n ṣe ń bẹ̀yẹn kó ló ṣe bẹ ọkùnrin olórin náà. Wọ́n láfi kó wá Saheed lọ, kó sì lọ dọ̀bálẹ̀, kó tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀, nítorí ẹni tó bá juni lọ lè juni nù. Yàtọ̀ sí èyí, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ti ń sọ lórí ìwà àrífín tí Portable hù sí Saheed yìí. Ọ̀kan nínú wọn sọ pé ṣé Saheed Òṣùpá ló fẹ́ máa fi tayín bí ìgbálẹ̀? Nígbà táwa ti ń ra CD Òṣùpá, Portable sì ń wọ pátá kiri ni. Ṣé irú ẹni tó fẹ́ máa yájú sí ọba orin nìyẹn? Obìnrin kan tó pe rẹ̀ ní Adébánkẹ́ sọ pé a ò ní dáríjì Portable o, a máa jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ lọ títí tí Bẹ́là máa fi fọn fèrè ni. Alátìlẹyìn Òṣùpá míì tó pe rẹ̀ ní Adélékè sọ pé ẹni tó bá mojú Portable kò bá a sọ̀rọ̀ o, Òṣùpá ò sínú ẹni tó lè máa fi tayín. Ṣé ìwọ lẹni àkọ́kọ́ tó máa lórin Òṣùpá ni? Ohun tóṣùpá fi yarí, ó lóhun tó ṣe ni. Naira Marley lórin Òṣùpá kò sọ̀rọ̀, tóṣùpá bá mú ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ á gbẹ. Portable pàápàá ò lè gbà, bẹ́ẹ̀ lòmíì bá lórin ẹ̀, á ti máa pariwo. Báyìí làwọn alátìlẹyìn Òṣùpá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kòbákùngbé lóríṣìíríṣìí fún Portable, tí wọ́n sì kìlọ̀ fún un gidigidi. Níbi tó sì káwọn míì lára dé, níṣe ni wọ́n ṣe orin fún Portable. Orin Saheed Òṣùpá tó sì bohun tí Portable ṣe mu làwọn míì gbé sí i, tí wọ́n fi ń kìlọ̀ fún ọmọkùnrin tó ti di kẹ́nu mátìn ọmọ bàrà náà. Títí di bá a ṣe ń sọ yìí làwọn olólùfẹ́ Saheed Òṣùpá sì ń fẹ́ gbọ́ ọ̀rọ̀ náà Portable. Nínú ìwádìí akọ̀ròyìn wa la ti fìdí ẹ̀ múlẹ̀ pé kì í ṣe Saheed Òṣùpá ló yọ orin náà bí kò ṣe àwọn mákẹ́tà rẹ̀. Àwọn tí wọ́n gbórin yìí jáde ní ohun tí Portable ṣe kò dùn mọ́nú tí wọ́n fi yọ ọ́. Dípò kó sì bá àwọn èèyàn yìí jà, ọba orin ló kọjú sí. Wọ́n ní téèyàn bá fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn, ṣé bẹ́ni tó bá ní làákàyè yóò ṣe ṣe nìyẹn. Ṣùgbọ́n o, ọ̀tọ̀ lójú táwọn míì fi wọ̀rọ̀ náà. Wọ́n ní Òṣùpá kì í ṣe Ọlọ́run nàá, àsìkò náà ti kọrin olórin rí, bẹ́ẹ̀ lòun náà máa ń búyàn. Wọ́n lóhun tó ṣe ló gbà. Títí di bá a ṣe ń ka ìròyìn yìí làwọn alátìlẹyìn Saheed Òṣùpá ṣì ń bínú sí Portable, táwọn míì ní kó wá sọ́jọ́ta, kó sọ pé òun fẹ́ wọ mọ́tò Ìbàdàn, kó róhun tó máa ṣẹlẹ̀ sí i. Nítorí ìgbéyàwó Priscilla ọmọ Ìyábọ̀ Òjó, ààrẹ Tanzania ń bọ̀ ní Nàìjíríà o. Pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ ní ti ìgbéyàwó Priscilla, ọmọ òṣèré ilé wa ní Ìyábọ̀ Òjó, ó jọ pé kékeré lèyí tí wọ́n ṣe lórílẹ̀‐èdè Tanzania yóò jẹ́ lẹ́gbẹ̀ẹ́ èyí tí yóò wáyé ní Nàìjíríà nínú oṣù kẹrin ọdún yìí. Lóòótọ́ ni ìpalẹ̀mọ́ ti ń lọ lóríṣìíríṣìí, táṣọ ẹbí ti jáde, tíwèé ìpè sì ti ń lọ káàkiri. Ṣùgbọ́n àrà ọ̀tọ̀ làwọn èèyàn ńláńlá tí tọkọ-tìyàwó náà fẹ́ pè wá síbi ayẹyẹ ìgbéyàwó tí ó wáyé lórílẹ̀‐èdè wọ ọ̀hún. Ìdí ni pé àwọn tọkọtaya yìí ti ṣàbẹ̀wò sí ààrẹ orílẹ̀‐èdè náà tẹ́lẹ̀, Ààrẹ Jakaya àtìyàwó ẹ̀, Mama Salma Kikwete. Wọ́n sì ti mú ìwé ìpè lọ fún wọn láti wáá fi ìjókòó yẹ wọ́n sí lọ́jọ́ ìgbéyàwó tí ó wáyé ńlẹ̀ wọ ọ̀hún. Ilé àwọn ààrẹ àná náà tó dàbí ààfin ọba ni wọ́n ti gba tọkọ-tìyàwó yìí lálejò. Nígbà tí wọ́n sì ń ṣàlàyé ìdí pàtàkì tó gbé wọn wá síbẹ̀, àwọn tọkọ-tìyàwó yìí láwọn fẹ́ kí ààrẹ àná náà àtìyàwó rẹ̀ jẹ́ àlejò pàtàkì níbi ìgbéyàwó àwọn tí ó wáyé lẹ́kọ̀ọ́ nínú oṣù kẹrin ọdún yìí. Inú ìyàwó ààrẹ tẹ́lẹ̀ náà dùn láti gbàlejò tọkọtaya náà, bẹ́ẹ̀ ni wọ́n mú wọn yípo ilé wọn tí wọ́n sì ń foríṣiríṣi nǹkan hàn wọ́n. Tẹ́ ò bá gbàgbé, nínú oṣù kejì ọdún yìí ni wọ́n ṣègbéyàwó ńlá náà ẹ̀sìn mùsùlùmí lórílẹ̀‐èdè Tanzania, níbi tí wọ́n ti sọ Priscilla ní Hadiza Kambala.
Bákan náà lọkọ ìyàwó yìí tún fún ìyàwó rẹ̀ ní òrùka olówó iyebíye láti fi bẹ̀bẹ̀ pé kó fẹ́ òun fún ìgbà kejì níwájú àwọn ẹbí àtàwọn èèyàn ìyàwó rẹ̀. Lẹ́yìn èyí ni wọ́n tún lọ sí kóòtù láti ṣèyàwó alárédè. Ìṣìkejì ìgbéyàwó yìí, èyí tí ó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n ń palẹ̀mọ́ fún lọ́wọ́ báyìí. Mercy Aigbe bú sẹ́kún gbaragada ní pápákọ̀ òfurufú. Ọ̀pọ̀ àwọn tí wọ́n rí fídíò arẹwà òṣèré ilé wa nì Mercy Aigbe ni wọ́n ń fi ṣe yẹ̀yẹ́ nígbà tí òṣèrébìnrin náà bẹnu jẹ́ ní pápákọ̀ òfurufú ilé wa lọ́jọ́ 19 oṣù kẹta ọdún yìí. Ǹjẹ́ kí ló ń pa Mercy lẹ́kún? Ọkọ òṣèré yìí ló ń lọ sírìn àjò. Alhaji Adekaz ló ń lọ sí Umrah lórílẹ̀‐èdè Saudi Arabia fún àkànṣe àdúrà ọjọ́ 10 tó máa ń gbẹ̀yìn àwẹ̀, ṣùgbọ́n tí kò mú òṣèrébìnrin yìí dání, òun nìkan ló lọ. Èyí larẹwà òṣèré náà ṣe sin ọkọ rẹ̀ lọ sí pápákọ̀ òfurufú táwọn méjèèjì sì jọ wọnú ibẹ̀. Bí wọ́n ṣe ń lọ ni wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń rẹ́rìn-ín, tí wọ́n sì ń wojú ara wọn. Àfi ńgbà tí Adekaz, gẹ́gẹ́ bí wọ́n ṣe tún máa ń pe ọkọ Mercy, wọnú ilé síbi tí yóò ti lọ wọkọ̀ bàálùú níbi tí Mercy sìn dé. Bọ́kùnrin náà sì ti wọlé tó juwọ́ síyàwó rẹ̀ ní òṣèré yìí bá bú sẹ́kún. Ẹ gbọ́, ṣó ti ṣẹ̀yìn náà rí? Kọ́kọ́ yín máa lọ sírìn àjò kẹ́ ẹ máa sunkún. Ohun tó ṣẹlẹ̀ sí Mercy aya Diona nìyí o. Diona ló ń lọ sírìn àjò, láya Diona bá ń ké. Ń làwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ bá ń sọ̀rọ̀ lórí eléyìí. Adédiwúrà Gold sọ pé, Adekaz bàbá, ẹ ṣòjóró, kí ló dé tẹ́ ẹ kò mú Àgbékẹ́ dání? Ọkùnrin náà sì dá lóhùn pé òun ò ní pẹ́ dé ni. Bákan náà ni Bímpé Akíntúndé tí gbogbo èèyàn mọ̀ sí Wàsílà Coded ń fi Mercy ṣe yẹ̀yẹ́. Ó ní kí ló dé táwọn obìnrin máa ń fẹ́ sunkún tọkọ wọn bá ń rìnrìn àjò? Àgbékẹ́ olómi lójú, ẹ nífẹ̀ẹ́ ara yín gan-an ni. Bákan náà ni Nkechi Blessing béèrè lọ́wọ́ Adekaz pé kí ló dé tí ẹ kò mú Àjíà dání? Èmi ò lè máa rẹ èèyàn lẹ́kún o. Ẹ dúró, ó ti ń bọ̀. Ńlọkọ Mercy Aigbe bá tún dáhùn pé màá rí Àgbékẹ́ láìpẹ́ ni. Àmì ẹni tó ń sunkún tó ń jómi lójú rẹpẹtẹ ni Mercy Aigbe náà fi sí abẹ́ fídíò náà, ló bá ní màá ṣàfẹ́rí rẹ̀ gan-an ni o, ọkọ mi. Tẹ́ ò bá gbàgbé, látìgbà táwọn èèyàn ti ń gbé pòòyì ẹnu páwọn tọkọ-tìyàwó yìí ti kọra wọn sílẹ̀ ni wọ́n ti ń gbé fọ́tò àti fídíò oríṣiríṣiì níbi tí wọ́n ti ń fi ìfẹ́ hàn sí ara wọn jáde.